Ẹ kú déédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sórí Èmi Náà Ń Sọ Yorùbá. Ẹniọlá ni orúkọ mi. Nínú ẹ̀kọ́ tèní, ẹ máa kọ́ àwọn ọ̀rọ̀ tí ẹ lè fi béèrè ìbéèrè. Àwọn ọ̀rọ̀ bíi ta ni, kí ni, báwo, kí nìdí, kí ló dé, nígbà wo, níbo, ṣé, àti àwọn ọ̀rọ̀ bíi ẹ jọ̀ọ́, ẹ ṣé, bẹ́ẹ̀ ni, rárá, bẹ́ẹ̀ kọ́, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́. Mo mọ̀ pé bí mo ṣe ka àwọn ọ̀rọ̀ yẹn ó yára, ṣùgbọ́n ẹ má ṣàníyàn, gbogbo ẹ̀ ni a máa wò ní ọ̀kúnkúndùn. Ọ̀rọ̀ tá a máa kọ́kọ́ gbé yẹ̀wò ni kí ni, kí ni, kí ni. Ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ gbólóhùn. Kí ló ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ni ó ń ṣẹlẹ̀? Kí ni ó ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ni ó fẹ́ ṣẹlẹ̀? Kí ni ó fẹ́ ṣẹlẹ̀? Ọ̀rọ̀ ìbéèrè kejì tí a máa gbé yẹ̀wò ni báwo, báwo, báwo. Àpẹẹrẹ gbólóhùn ọ̀rọ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ni ó ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Báwo ni ó ṣe ń ṣẹlẹ̀? Báwo ló ṣe ń ṣẹlẹ̀? Báwo ni ó ṣe fẹ́ ṣẹlẹ̀? Báwo ni ó ṣe fẹ́ ṣẹlẹ̀? Báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Ọ̀rọ̀ kẹta tí a máa gbé yẹ̀wò ni kí nìdí? Kí ni ìdí? Kí nìdí tí ó fi ṣẹlẹ̀? Kí ni ìdí tí ó fi ṣẹlẹ̀? Kí nìdí tó fi ṣẹlẹ̀? Kí nìdí tí ó fi sọ bẹ́ẹ̀? Kí ni ìdí tí ó fi sọ bẹ́ẹ̀? Kí nìdí tí ó fi sọ bẹ́ẹ̀? Kí nìdí tí ó fi jẹ́? Kí ni ìdí tí ó fi jẹ́? Kí nìdí tí ó fi jẹ́? Ọ̀rọ̀ tó kàn tá a fẹ́ gbé yẹ̀wò ni kí ló dé? A lè lo ọ̀rọ̀ kí ló dé dípò kí ni tàbí kí nìdí. Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ. Kí ló dé tí o fi pẹ́? Kí ni ó dé tí o fi pẹ́? Kí ló dé tí o fi pẹ́? A tún lè sọ pé kí nìdí tí o fi pẹ́? Kí ni ìdí tí o fi pẹ́? Ọ̀rọ̀ ìbéèrè tó kàn tá a máa gbé yẹ̀wò ni ìgbà wo tàbí nígbà wo. Ìgbà wo tàbí nígbà wo. Àpẹẹrẹ ọ̀rọ̀ gbólóhùn. Ìgbà wo lẹ dé? Ìgbà wo lẹ dé? Nígbà wo ló ṣẹlẹ̀? Nígbà wo ni ó ṣẹlẹ̀? Nígbà wo ló ṣẹlẹ̀? Ìgbà wo lẹ máa lọ? Ìgbà wo ni ẹ máa lọ? Ìgbà wo lẹ máa lọ? Ọ̀rọ̀ ìbéèrè tó kàn tí a fẹ́ gbé yẹ̀wò ni níbo, níbo, níbo. Àpẹẹrẹ gbólóhùn. Níbo ló ti ṣẹlẹ̀? Níbo ni ó ti ṣẹlẹ̀? Níbo ló ti ṣẹlẹ̀? Níbo lẹ wà? Níbo ni ẹ wà? Níbo lẹ wà? Níbo ni ẹ̀ ń lọ? Níbo ni ẹ̀ ń lọ? Níbo ni ẹ̀ ń lọ? Ọ̀rọ̀ ìbéèrè tó kàn ni ta ni? Ta ni? Ta ni?
Ta ló jẹ ẹran mi? Ta ni ó jẹ ẹran mi? Ta ló jẹ ẹran mi? Ọmọ ta ni ẹ́? Ọmọ ta ni ẹ́? Ọmọ ta ni ẹ́? Ọ̀rọ̀ ìbéèrè tó kàn ni ṣé, ṣé, ṣé ẹ ti jẹun? Ṣé ẹ ti jẹun? Ṣé ẹ ti jẹun? Ṣé ẹ fẹ́ jókòó? Ṣé ẹ fẹ́ jókòó? Ṣé ẹ fẹ́ jókòó? Ṣé ẹ̀yin náà máa lọ ni? Ṣé ẹ̀yin náà máa lọ ni? Ṣé ẹ̀yin náà máa lọ ni? Àwọn ọ̀rọ̀ ìbéèrè yìí, ẹ lè lò wọ́n ní oríṣiríṣi ọ̀nà. Gbólóhùn ọ̀rọ̀ tí ẹ bá fẹ́ sọ ló máa pinnu irú ọ̀rọ̀ ìbéèrè tí ẹ máa lò. Nísìnyí, ẹ jẹ́ ká wo bí a ṣe lè lo àwọn ọ̀rọ̀ ẹ jọ̀ọ́, ẹ ṣé, bẹ́ẹ̀ni, rárá, bẹ́ẹ̀kọ́, ẹ má bínú, ẹ pẹ̀lẹ́. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní omi. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní omi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹun. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹun. Ọ̀rọ̀ tó kàn ni ẹ ṣé. A máa ń lo ọ̀rọ̀ ẹ ṣé tàbí adúpẹ́ dípò ara wọn. A dẹ̀ máa ń lò wọ́n papọ̀ láwọn ìgbà míì. Bí àpẹẹrẹ, a lè sọ pé ẹ ṣé adúpẹ́. Ẹ ṣé adúpẹ́. Ẹ ṣé tẹ́ ẹ gbé wa, adúpẹ́ gan-an ni. Ẹ ṣé tí ẹ gbé wa, adúpẹ́ gan-an. Ọ̀rọ̀ tó kàn tí a fẹ́ wò ni bẹ́ẹ̀ni. Fún àpẹẹrẹ, tí a bá béèrè ọ̀rọ̀ pé ṣé ẹ ti jẹun? A lè dáhùn pé bẹ́ẹ̀ni mo ti jẹun tàbí rárá mi ò tíì jẹun. Ọ̀rọ̀ méjì ni a gbé yẹ̀wò bẹ́yẹn, bẹ́ẹ̀ni àti rárá. Ọ̀rọ̀ tó jọ rárá ṣùgbọ́n tí ó túmọ̀ sí nǹkan míì ni bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ kọ́. Fún àpẹẹrẹ, tí wọ́n bá ń sọ̀rọ̀ kan ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn bó ṣe ṣẹlẹ̀ kọ́ ni wọ́n ṣe sọ, a lè sọ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe ṣẹlẹ̀ o. Ọ̀rọ̀ tó kàn ni ẹ má bínú. Ẹ má bínú. Àpẹẹrẹ gbólóhùn. Ó ṣèṣì ni, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ó ṣèṣì ni, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Àsìkò ìdánwò ráńpẹ́ ti dé. Ìdánwò ráńpẹ́ tèní ni mo fẹ́ kẹ́ ẹ lo ìkan nínú àwọn ọ̀rọ̀ tí ẹ ti kọ́ lénìí kí ẹ fi kọ gbólóhùn sí ibi ìkọ̀rọ̀sí tí ó wà ní abẹ́ fídíò yìí. Nínú ẹ̀kọ́ tó kàn, ẹ máa kọ́ àwọn ọ̀rọ̀ ìṣe tó ṣe pàtàkì.
Did you enjoy today's lesson? Do you find my lessons valuable and enjoyable? If you do, please consider subscribing to my channel, like and comment down below, and as well share with your friends and family that might benefit from these lessons. Thank you so much for stopping by, and as well remember to follow me on my social media platform, my IG, Facebook, and Twitter at ISYoruba2. I look forward to seeing you in my next lesson. Thank you.